Ọlọ́run ọba, òyìnbó tó ṣe makeup àtàwọn tó ṣe brow ní kòsté tó fi ń kó ọmú, Ọlọ́run jẹ́ kó wọ́n kú re. Ah ah, ẹ̀yin ọkùnrin, ọjà òkùnkùn ló pọ̀ nínú ọjà tẹ̀ ń rà. Honestly, ọjà òkùnkùn ló pọ̀ nínú ọjà tẹ̀ ń rà. Ẹ̀yin ọkùnrin gan láti help nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá máa fẹ́ obìnrin, kẹ́ ẹ tó lè mọ̀ pé ó dáńtọ́, ó dá pé ẹ máa sọ fún wọn pé ẹ fẹ́ rí ojú wọn lásán láìsí makeup. Mo ní ọ̀kan tó ń béèrè lọ́wọ́ mi ibi tí mo lọ. Ó wá ń bi mí pé, ah, ṣé mi ò makeup ni? Mo ní mo makeup. Kí ló dé tí mi ò makeup? Mo makeup. Àmọ́ mo máa sọ fún lady náà, mo ní wò, tó bá fẹ́ makeup, mo ní I want people to see my skin, I want people to see my face, not my makeup. Má jẹ́ káwọn èèyàn rí mi kó jẹ́ pé makeup mi náà máa rí, kán wá ní tí ò bá makeup báwo ló ṣe máa rí, jẹ́ kán sì máa rí skin mi. Mo sọ, mo ní mo makeup. Àmọ́ ẹ rí ibi táwọn èèyàn ti ń makeup tẹ́ pé mi ì tiẹ̀, ẹni tí mo mọ̀ tẹ́lẹ̀ mi ì tiẹ̀ dá mọ̀ débi tí mo máa kí. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ń try o, mo yìn yín o, mo gbóṣùbà fún yín, ẹ̀ ń try o, ẹ̀ ń try o. Ẹ̀yin náà lè máa wà lára àwọn tó máa jẹ́ ká pa kíní yẹn rẹ́ lórílẹ̀. Ó better kẹ́ máa jẹ́ kí àwọn èèyàn, àwọn obìnrin tẹ́ ẹ bá ń fẹ́, ẹ máa demand láti rí skin wọn gangan, ojú wọn, pé ẹ fẹ́ rí irú ojú mi lélẹ́yìn sìn without anything, without filter, without makeup. Ẹ máa request láti rí ojú wọn gangan without makeup, because nǹkan tí makeup ń dálẹ̀, ha ha, no wonder ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí míì tẹ́ bá lọ jí ká mọ́lé kò ní yọjú sí yín láìsí makeup, wọn ò bí dáa. Bẹ́ẹ̀ bá kọlẹ̀kùn gan, bí ẹ bá ba láàbù, á ní kọ́mọ sọ fún yín pé òun ò sí ní àbó òun ṣe ń sùn, á ní kẹ́ padà wá in 15 minutes. Tẹ́ bá máa fi padà lọ, ẹ̀rí tó ti ṣe ojú, tó ti ṣe gbogbo ẹ̀, tó ti bọ́ síta. Wọn ò lè ṣe without makeup. Wọn ò bí wọn ra kán, wọn ò bí wọn da kán gbé ojú wọn síta without makeup. Ha, ṣe wá rí àwọn ìkó tí àwọn obìnrin ń kó ọmú, tí wọ́n ń kó ọmú ìmíì gan á ti gbá á ti ọkùnrin míì á ti gbé obìnrin délé, á ti tú ọmú sílẹ̀ nínú bra kó tó mọ̀ pé ọmú ìyá tó bí òun gan sì dúró di ọmú obìnrin tó ń gbé lọ. Honestly, àti kọ́mú àti makeup, òyìnbó tó ṣe ò lè kúre, torí wọ́n máa kó ọyàn yẹn ní ìkó débi wípé àfẹ́ lè máa kọ̀gún sọ́run. Wọ́n bá wá túlẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmú yẹn á fẹ́ ó máa pàdé wọn ní ìdodo ni. Ìmí á lo gádù tó máa fi fa wá, ìmí á mú gádù á fi fún inú ẹ̀ pa débi wípé kò wá nílè jẹun, ara wa máa ní ṣé lórí okó yìí náà. Ah, ẹ̀yin ọkùnrin, ẹ̀ ń try o. Nígbà wọn bá wá gbé irú obìnrin yẹn wọlé, ẹ wá ní kí fùrọ̀ márùn gbogbo á ti só sínú gádù tó lò, á ti só iṣó rèé, ó máa wà trap padà sínú ìdí ni, kò ní ṣe bọ́ta torí pé ó ti gádù gbogbo ẹ̀ pa. Iṣó yẹn máa rùn, ó máa kú sínú dírọ́ọ̀sì tó wọ̀, ó máa kú sínú gádù tó wọ̀ ni. Ìmí kó tó bọ́ pátá, nígbà tó bá fẹ́ tọ̀ kó tó bọ́ dírọ́ọ̀sì, ìtọ̀ á ti já sínú kinní. Irú obìnrin á ti já sínú gádù tó wọ̀. Irú obìnrin á wá gbé wọlé, á wá tú síta báyìí. Ẹ wá ní wípé kí òbò yẹn máa rùn, ẹ wá ní kí fùrọ̀ máa rùn, kí inú ilé yẹn máa rùn. Bí inú ilé yẹn gan òrùn wọ́n bá do nígbà tí omi ara, omi òbò bá sẹ̀ sílẹ̀, omi yẹn á máa rùn, á máa rùn bí ìgbà tí fùkù ẹran tó ti dé sílẹ̀ fún ọjọ́ 3 tí wọ́n ò bọ̀ ló ṣe máa máa rùn, torí iṣó tó só sínú gádù yẹn kò ráyè bọ́ síta, atẹ́gùn ò ráyè fẹ́ sóbò. Ìtọ̀ tó tọ̀ kó tó dé bathroom pé ó fẹ́ tọ̀, ìtọ̀ ti já sínú gádù, kò dẹ̀ ríbi tó fẹ́ change, ó dẹ̀ fẹ́ lọ dóko, á wá ṣe gbogbo ẹ̀, á máa rùn. First impression. Wọ́n bá wá do tán, bá wá dàbẹ̀ ni pé wọ́n pa ẹran sínú ilé, wọ́n bò mọ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ kú, because ìdọ̀ òórùn yẹn tó ti ṣe mọ́nú òbò báyìí, á máa rùn fún òbò yẹn, á máa rùn bí òbò tó ti kẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run ló lẹ̀mí yín o. Ìfún tí àwọn obìnrin ń fún, ẹlòmíà fún rẹ̀ báyìí, waist àwa rí báyìí, artificial. Gbogbo body ọ̀pọ̀lọpọ̀ obìnrin sí artificial ni. Obìnrin ò tiẹ̀ lè rìnrìn yín pé dáńtọ́ mọ́. Ah, Ọlọ́run á máa ṣàánú ẹ̀yin ọkùnrin o. Ah, Ọlọ́run á máa ṣàánú yín o.
Ló bá yá, ẹ fúnra yín lọ máa mọ́mọ́ ní fíléèjì tí ò lówó àti ṣe gbogbo irú nǹkan báyẹn. Ọmú, ẹ máa rí tán máa kó ọmú yẹn, ọmú yẹn wá papọ̀ báyìí nínú kinní, á papọ̀ báyìí ni. Irọ́ ni. Tán bá dẹ̀ tú báyìí, ó máa dórí ìdodo ni. Ìmí àti dénú ilé, á fẹ́ wò báwo pé ọmú ìyá tó bí òun gan sì dúró jẹ eléyìí lọ. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣáàyàn ojú yín o. Ẹ má wàá jẹ́ kán gbé lùkúdì káyé mọ́lé o. Ẹ ṣáàyàn ojú yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmú tẹ̀rín tán kó sókè yẹn, pàǹdọ̀rọ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ojú yẹn, ẹ máa try láti máa wo skin tó wà lọ́ndà ojú. Ẹ má máa marry makeup. Ẹ má máa appreciate obìnrin pẹ̀lú makeup. Ẹ máa try láti jí lọ sílé wọn kẹ́lẹ́ fẹ́ wo skin wọn. Kẹ́ ẹ tó commit ara yín, ẹ try láti wo skin wọn without makeup. Kẹ́ ẹ tó commit ara yín, ẹ try láti wo bóyá orí ọmú wọn ti súnkì àbó ti wún jọ. Ẹ má jẹ́ kí wọ́n máa lo packaging. Ìmí ikùn ẹ̀ báyìí borí òbò ẹ̀ mọ́lẹ̀. Tó bá fẹ́ do báyìí wá, ọwọ́ kan ló máa fi gbékùn sókè, ọwọ́ kan náà ló máa fi ọwọ́ wa máa rú ẹ ò tiẹ̀ ní gbádùn òbò náà. Bẹ́ẹ̀ ń bọ́n bá ti gádùn ẹ̀ tó ti fún pa báyìí, ẹ ní mọ̀ wọn ò dẹ̀ ní já káṣírí yẹn wọn ó dijọ́ tẹ bá fẹ́ lọ dóra yín. Yín gbà wọ́n bá wá tú gádùn yẹn kalẹ̀ báyìí, ẹ kọ́ rí pé ikùn yẹn àti púpà ó fẹ́ gùn dé ikùn yẹn gan ti bo ìbò tán wọn mọ́lẹ̀. À wo pásítọ̀ tó bá sọ pé kó má yẹ òbò wò kó tó do, kó tó fẹ́, ó fẹ́ ba yí ẹ jẹ́ ni o. Ẹ̀sìn tó bá ní kó má yẹ obìnrin wò, kó yẹ wò dáadáa kó tó fẹ́, kó wo nǹkan tó fẹ́ fẹ́, torí ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo àwọn ikùn tẹ́ ẹ̀ rí, gádùn ni o. Gádùn náà fi ń gbanú o. Gádùn ni o. Àwọn bra tẹ́ ẹ̀ rí, àwọn bra onírin tó dókè ni wọ́n tẹ̀ tí ń fi igi sínú àwọn kan báyìí. Honestly, kò ṣe gbogbo ìdí náà lọ́ríjínà o. Honestly, kò ń ṣe o. Oríṣiríṣi gbogbo ara ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti di fake o. Ó ti di aládàáyọ o. Ẹ má lọ ra ọjà, ẹ má lọ ra sẹ́ra mọ́ o. Ẹ má lọ ra ọjà mọ́ọ̀lù ẹ̀ tí ẹ́ńjìnì ẹ̀ ti nọ́ọ̀kì o. Ẹ ṣàyè ojú yín o. Ẹ sọ pé ẹ fẹ́ rí skin wọn. Ṣé bí skin mi lẹ̀ ń wò yìí? Mi ì lo makeup ń rèé, kò sí filter, kò sí makeup. Ẹ lẹ́ fẹ́ rí skin wọn báyìí without makeup. Ẹ fẹ́ appreciate wọn. Ẹ fẹ́ rí kùn wọn without girdle. Ẹ fẹ́ rí ikùn wọn without girdle. Ẹ try. Ẹ fẹ́ rí, ẹ mọ̀ pé ọmú obìnrin máa ṣàn. Ẹ fẹ́ rí ibi tí ó ti ṣàn dé. Ẹ dẹ̀ fẹ́ make sure pé orí ọmú wọn ò ti súnkì àbí kó ti wún jọ. Ẹ ní bí wọn bá fowó ròyìn, ó yẹ kó máa kọ́yàn lójú. Ẹ ní ra sẹ́ra mọ́ o. Owó tí mo ní mo yẹ̀yìn ọkùnrin o. Ẹ ní sórí burúkú o. Ah ah.